Alága tó dúró bí sìn nǹkan ń wọ́ọ̀rì ẹ̀ sọ́tọ̀ ní sọ̀jọ́ alága àti kíni.
Ọ̀dà, mo kí mọ́níjà àtàwọn kọ̀líìgì mi tá a jọ jẹ́gbẹ́. Ẹ̀yìn ìtọ́sẹ̀lẹ̀ yìí, inú mi dùn pé mi mọ̀ jẹ́ super iléeṣẹ́ yìí, tó sì máa jẹ́ supervisor ni ìtàn wí káàbà máa wí ìyìn ní sùn tí ló fi mọ́.
Ńgbà tí wọ́n wá mọ̀ pé lẹ̀ ti mọ́, tó dẹ̀ jẹ́ pé o gbáriwo tún rí jì kátẹ́ gbà pé yọkọ ní tèmi, ariwo lásán ni mo gbọ́. Ìwọ gbáriwo tún rí jì, ìwọ ò ṣe pàkíyèsí, ó ti jẹ́ mi ni mo ṣe pé mítìnì.
Mo pe bad man.
Mi gbọ́.
Mo ní mo pe bad man.
Èmi ni bad man.
Ẹ ṣe pè ọ́ ni.
Ó pe bad man. Ẹ̀yẹ tí ẹ sí ẹ̀sùn tó yẹ kó pè kọ́ ṣo pé.
Ah, ẹsẹ̀ ẹ má lọ bí CSO CSO yẹn kọ́kọ́ lè fi bá everything jẹ́ o.
Ọlọ́run ní jẹ́ ara kò bá. Ó jẹ́ bó ṣe jẹ́ o, Ọlọ́run fi gba gbogbo àṣẹ o.
Ọ̀gá máníjà.
A ní fọjọ́ lọ́jọ́ lọ o.
Ọ̀gá máníjà.
Ìyá.
Ọ̀gá máníjà, ó ní tèmi ní ọgbà yìí.
Ta ni?
Kò dìgbà tẹ́ bá sọ fún mi kó ní tèmi, èmi mọ̀ kó ní tèmi.
Ìwọ náà rán atẹ́gùn sí.
Kéèyàn wò mí títí kò ní mo fi yọ̀jà bẹ́ẹ̀. Ọ̀gá, ó fẹ́ kẹ́ lémi ni ẹ bá yọ owó oṣù mi sẹ́yìn. Èmi fi yọ̀jà bẹ́ẹ̀.